Ẹ wo, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ti wá sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ẹ lórí ọ̀rọ̀ bàbá Adébóyè tó ń jà ràìnràìn ní orí íńtánẹ́ẹ̀tì. Tẹ bá túbọ̀ nǹkan tí bàbá yìí sọ nínú bíbá yìí, wọ́n ní to be a good politician, you have to speak from both mouths. So ṣé wọ́n kúkú ti fi iṣẹ́ Olúwa lẹ̀ ní iṣẹ́ politics ni wọ́n gbé nísìnyí, àbí owó tó ń gbà ní politics òun ló jẹ́ kí bàbá máa sọ irú àwọn ìsọkúsọ tó máa bẹ̀rẹ̀ sí í sọ báyìí? Kọ́lọ́n kó ṣàlùwà nílùú Nàìjíríà. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan sọ̀nà lórí ọ̀rọ̀ politics, because wọ́n ti ní Tinubu ẹ̀ ló expect ẹ̀ kó wọ kákí kó lọ save àwọn ọmọ yìí àbí kó lọ save ìlú wa. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá Adébóyè sọ lórí ọ̀rọ̀ politician.
My brothers here who are politicians. To be a good politician, you must be able to speak two things from the same mouth. A little to the right, a little to the left. That's what makes you a professional politician.
Ṣẹ́yìn náà ti gbọ́ bẹ́yẹn? Ṣẹ́yìn náà ti gbọ́ bẹ́yẹn? Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa nílùú yìí báyìí. Ṣe ni pé bàbá Oyèdépò, àwọn ò change stance wọn. Wọ́n ní tó o bá ṣe dáadáa, àwọn á sọ fún ẹ pé ó ṣe dáadáa. Tó o bá ṣe dáadáa, àwọn á sọ fún ẹ pé ó ṣe dáadáa. Ẹ wò, ẹ jẹ́ àjọgbọ́ lẹ́nu wọn.
What education do you have? Where did you get it from? That you bamboozle everybody. You are not doing well. You are not doing well. Yeah. They must tell you you are not doing well.
Yes.
What's your problem?
Ìbọn láti gbọ́ yẹn, ohun tó mú bàbá Confam JP jáde nìyẹn pé bàbá, ṣé ẹ kúkú ti gbowó lọ́wọ́ àwọn politician ni, àbẹ́yìn kúkú ti di politician? Because ẹni tó ń pè yín father of faith, mi ò rò pé dúró ti faith yẹn wọ́n báyìí. Ó dà pé bóyá owó Àbújá ló wá ràn wọ́n yín lójú báyìí. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ àjọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu bàbá Confam JP, because wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n fi ohun gidigidi ránṣẹ́ sí bàbá Adébóyè pé kó tiẹ̀ kó dọ́dọ̀ wọn, káwọn náà lè mọ̀ pé ṣé politician lẹ̀ ń ṣe ni àbí iṣẹ́ Olúwa lẹ̀ ń ṣe. Ẹ jẹ́ àmọ̀ ẹjọ́, ẹ jẹ́ àjọ gbọ́, kẹjọ máa fòpinion yìí sínú comment.
Ọ̀rọ̀ Adébóyè ló bomi sí mi lọ́kàn tí mo tún fi jáde. Ẹ̀yin èèyàn wa, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ dẹ̀ jọ̀ọ́ kẹ́ ẹ share fídíò yìí dé ọ̀dọ̀ bàbá Adébóyè, Pásítọ̀ Adébóyè. Bàbá, ṣé owó tí ẹ ní ni kò tí ì tó yín ni? Òkìkí tẹ́ ẹ ní, ṣé òun ni kò ì tó yín ni? Ṣé ọlá tẹ́ ẹ ní tó jẹ́ wípé ìran àwọn ọmọ yín 10, 20 gan wọn ò lè lò tán nínú ayé yìí, ṣé òun ni kò tó yín ni? Ṣé tí ipò tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ni kò tó yín ni? Ṣé mọ́tò ni kò tó yín ni? Kí ló dé tí òtítọ́ tó fi jìnnà sí yín? I don't know who is calling you father of faith, but I know with my proof and with the uncertainty of my spirit, I know you are not a father of faith. Ẹ ti fi owó, ẹ ti fi ba ilé ayé jẹ́. Ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ ipò, ọ̀rọ̀ wípé àá ṣọ́ọ̀ṣì yín yẹn kò gbọ́dọ̀ wálẹ̀ without, ẹ ti fi balẹ̀ ayé jẹ́. Ẹ ti jẹ́ dòdò, ẹ ò lè sòdodo. You know this is the not the first time I am coming out for you, baba. Kí ló wá dé tẹ́ fi ń ṣe ilé ayé báyìí? Ẹ̀yin tí àwọn aláìmọ̀kànmọ̀kàn ń pè ní bàbá ìgbàgbọ́, tèmi dẹ̀ mọ̀ wípé ẹ kì í ṣe bàbá ìgbàgbọ́. Ibi tẹ́ ẹ ti kọ́kọ́ fọ́ Nàìjíríà jẹ ní ibi tí wọ́n ti pa àwọn ọmọ ní Lẹ́kí nígbà EndSARS. You never come out to say anything, and mo dẹ̀ jáde nínú ọdún náà, mo jẹ́ ó yé yín. Even before kí wọ́n tó pa àwọn ọmọ yẹn, mi ń jáde lójoojúmọ́ pé ẹ̀yin bàbá yìí, ẹ jáde. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, pàápàá tẹ́ ẹ bá jáde, wọn ò lè pa àwọn ọmọ yìí, wọn ò ní ṣe báyìí. But nítorí ìjọba òun ló ń pay bill yín. When a government or a politicians are paying your bills, truth Will become your enemy, nítorí pé ìjọba ló ń pay bills yín. So therefore, òtítọ́ ó wá jìnnà sí yín, òtítọ́ sì jẹ́ ọ̀tá fún yín. Ẹ̀yin pẹ̀lú òtítọ́ ẹ̀ ti wá jẹ́ ọ̀tá. I don't tell you not to insult me. Ojoojúmọ́ làwọn èèyàn ń bú mi, but I must say the truth. Àwọn èèyàn jáde, wọ́n sọ fún yín pé ìyàwó orílẹ̀-èdè tó jẹ́ pásítọ̀ ní chọ́ọ̀chì yín, ẹ jẹ́ kó relieve rẹ̀ or kẹ́ relieve ẹ̀ based on what is going on in this country. You said you can't do anything about that. Adébóyè, òòrò tìjọba ó tiẹ̀ níjọba Ọlọ́run. Èmi mọ̀ fúnra mi. I know you have no heaven and everyone will see nígbà tó bá yá, tásìkò bá tó, gbogbo yín lẹ ó rí bàbá mi tó rán mi níṣẹ́. Nígbà tó bá yá, básìkò bá tó, ẹ ó rí bàbá mi tó rán mi níṣẹ́. Ẹ lè bú mi lénìí, ẹ lè ní kí ni mò ń sọ, ẹ tí ẹ lè máa wò mí pé bàbá confam ò jẹ́ èèyàn, èèyàn wo ní ẹ̀wù sí Adébóyè, but I am telling you the truth. I don't care if you abuse me, any quality abuse, but I'm saying the truth. Kò sótìtọ́ lẹ́nu Adébóyè mọ́. Adébóyè ti gbàbọ̀dì. Adébóyè ó ti gbàbọ̀dì fún Kristi. Adébóyè gan ti ń jẹ́ kó sọ Kristi lẹ́nu. Look at it. Kírú yín máa jẹ́ kírú ọ̀rọ̀ yìí kó máa tẹnu yín jáde. Bàbá Adébóyè, kírú ọ̀rọ̀ yìí máa ti ẹnu yín jáde, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ẹ́ ṣó jẹ́ ó rí bẹ́ẹ̀? Ẹ́ mò ń bọ̀ o. Jẹ́ kírú àwọn ọ̀rọ̀ yìí tẹnu yín jáde. Ẹ kẹ́yìn máa sọ wípé ẹ condemn, ẹ ò dẹ̀ lọ́wọ́ sí gbogbo ohun tí àwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ Tinubu. Ó ti sọ̀rọ̀. Ṣé Tinubu ló fẹ́ wọ kákí láti lọ jà? Bàbá, ẹ ti sọ ìgbàgbọ́ nù, ìgbàgbọ́ ti jábọ́ lọ́wọ́ yín nítorí owó. It's just as if they are removing you. I am telling you the truth. It's as if the government of this country, the present government, is removing your life. As a Christian, kí lẹ wá débi ọ̀rọ̀ government? I am not belonging to any party and I can never belong to any party. Kì í tiẹ̀ ń ṣerú party APC lẹ máa ní ẹ belong sí, bàbá. Party tó jẹ́ wípé níṣe ni wọ́n ń fi gbogbo ọjọ́ ayé wọn ló ń fi máa jẹ́ àwọn ènìyàn Ọlọ́run níyà. Ẹ ti gbàgbé gbogbo ohun tẹ́ ẹ ṣe nígbà Goodluck. Ẹ jáde nígbà yẹn. This video will have part two. This is the part one and I want you to listen to it carefully. It will have part two. Share the video. Ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn bàbá yìí. Adébóyè, ó ti ń sọ ìgbàgbọ́ nù, ó dẹ̀ ń dójú ti Kristi. Ẹ̀yin ò lè jà fún ọmọlẹ́yìn Kristi. Bí ò bá tiẹ̀ ń ṣe ọmọlẹ́yìn Kristi, ṣé ẹ̀yin ò lè jà fún àwọn ọmọ Nàìjíríà lọ́dọ̀ ìjọba? Kẹtó máa ní ẹ contradict, ẹ ò sí, ẹ ò dẹ̀ gbé àwọn tí wọ́n ń bú president Nàìjíríà o, ẹ ò gbé wọn lẹ́yìn o. Òun president Nàìjíríà ti pàṣẹ o fáwọn ológun o. Pàṣẹ kí ni? Tó bá pàṣẹ fọlógun, ológun ò ti ní wọnú gbó lọ. Ṣèbí ṣe ológun ni pé kó wọnú gbó lọ. This video we have part two. Share this video and start watching for part two. Thank you.